Tí ó máa fàyà fà láàrin ọjà ọjà tú. Ọmọ fàyà fà wálé akíkanjú ó di ọ̀lẹ.
Báwo lọ? Àlàáfíà la wà o. Àbọ̀ Ọlọ́run wà lórí wa, ó dẹ̀ wà lórí ẹ̀yin náà. Ṣé princess wo ni? Ṣàfẹ́sọ́nà mi dẹ̀ lọ́mọ yẹn o.
Fọlá ni àbí?
Yes.
Hello.
Ẹ ló bọ́dà mi.
Àbúrò, ṣó wa okay? You see, wọ́n ní sórí wọ́n ní tí a bá ti dàgbà kọjá bàǹtí onírú ọmọ ẹni la máa ń bọ̀ fún. Ẹjọ́ ló máa lọ ra ticket.
Kí n máa bọ̀ nílé. Kí ló dé?
Sórí ibi tí mo bá iṣẹ́ yìí dé, ó ti sú mi, ìwọ náà wàá take over. Alright? Iṣẹ́, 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 work, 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 work all the time. Mi ò ráyè tiẹ̀ mójútó gbèsè ayé mi, mi ò enjoy gbèsè ayé mi rárá. Láàrin mi àti ẹ, ìyàwó mi ti ń fọgbọ́n complain. Ìyàwó mi kódà mi ò lè ṣe dáadáa bí ọkùnrin inú ilé mọ́. Stress náà dẹ̀ ni, kò sí nǹkan méjì tó ń fà. Ká ní kì í ṣe obìnrin tẹ́ pé ó nígbàgbọ́ nínú ọkọ ẹni, ńṣe ló máa ṣe wá mọ̀ ń ṣe ṣekúṣe ń ta. A ní wa ọkọ òun ti bá gbèrè lọ, bọ̀ torí pé ó trust mi, ó trust Ọlọ́run. Ló ṣe nígbàgbọ́ pé mi ò dẹ́rù ẹ̀wò tó mọ̀ pé tó bá gbé bọ́ sílẹ̀, ìyàwó mi á dá kọjá pé lẹ́yìn èmi o, ọkọ mi ò tún gorí obìnrin mi. Ṣùgbọ́n ìwọ̀nba náà ni nǹkan máa ń dùn mọ́. No, nsìn máa bọ̀ nílé kó wá take over.
Ẹ wo, èmi ò tí ì ní plan yẹn for now, ẹ̀gbọ́n. Ah, irọ́ o.
Jẹ́ kí èmi náà wá síbẹ̀ yẹn kí n wá lò bí oṣù 6 again. Tó bá yá, tá a bá tún rí bó ṣe lọ, èmi náà tún padà wálé.
Ok, kí n máa bọ̀ nílé lẹ́fẹ̀ẹ́. Ah, ẹ lè bá mi sọ̀rọ̀ tí mo ti gbọ́ sà.
Plane ò ní crash lágbára Ọlọ́run tó bá ti ń bọ̀ nílé. O ṣé, God bless you. Bye.
Sweetheart, ó dé pa fún ṣàrí pé mo ṣe ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́.
Ah, má bínú, bó ṣe bí a ti bá sọ̀rọ̀ tán ni.
Mi ò really understand nǹkan tó mean by pé à ń relocate lọ sí America, then káwọn wá síbí báyìí, ó bá mi sọ anything tó jọmọ́ bẹ́ẹ̀.
Ìyàwó mi, má bínú. Mo ṣe bóyá bí mo ṣe ń rò lọ́kàn, ó ń bọ́ sọ́kàn tiẹ̀ náà ni. Ṣé pé two hearts dàbí tàtú wọn ni wá. Sí mo ṣe bí ìwọ náà ń bá mi rò, mo ṣe ń rò ni. Ó dà, officially jẹ́ máa sọ fún ẹ o. Jẹ́ ká kó lọ sí Amẹ́ríkà, ká tún lọ ṣe ilé ayé díẹ̀ lọ́hùn.
Ká lọ sí America báwo, sweetheart? Bó ṣe ní course tí mò ń ṣe ń bí. I still have 8 months to go. Mi ò dẹ̀ tí ì ṣe tán.
Kí ló ń sọ yìí? Gbogbo Amẹ́ríkà, gbogbo course tó wà lọ́hùn, ta ló ṣe tán? Má worry pẹ̀lú ẹ̀, lọ bẹ̀rẹ̀ lọ́hùn afresh.
Babe, mo láti dúró parí course tí mò ń ṣe.
O fẹ́ parí course Ṣé o fẹ́ parí course?
I have just little time now. Yes.
Ṣé o fẹ́ parí course náà lòyìnbó tó yìí sí? O fẹ́ parí course, má worry. Mo yọ̀ǹda parí course ẹ̀.
Ah ah.
Kò lè tó yẹn. Ṣebí tó bá ṣàtẹ̀ ti ṣe tán, tó ti graduate níbí báyìí, wá bá èmi lọ́hùn. So ti má àní ṣe bẹ́ẹ̀ mi ni ọkọ ẹ, èmi mo dẹ̀ sọ pé kò wá bá mi lọ́hùn. Mi ṣe complain, mo ní kò ṣe tán bí.
Ah, sweetheart.
Mo ti gbọ́. Sweetheart tó máa di bitter heart ló ń wá káàkiri. Kọ́lọ́ má gbẹ̀mí lẹ́nu Olúwa ẹ̀. Tẹ́ bá ti parí opó náà, ẹlòmíì náà ló máa tún padà tún mú yín mọ́lẹ̀. Kọ́lọ́ má jẹ́ yín rí nǹkan burúkú. Mi lè ṣiṣẹ́ kú, mi lè ṣiṣẹ́ kú láyé mi. Wo fíìmù, o tí ì rírú eléyìí. Ọ̀hún pé bá ti ṣe gbà bí ẹ̀mí gògóńgò ló máa máa lọ. Kò lè yẹ gbogbo ẹnu òṣèlú sọ̀rọ̀. Ṣá má jẹ́ ń ṣiṣẹ́ kú.
Mọ̀nàmọ́ná.
Mímí.
Dúró, ṣó ti lọ sáàárín àwọn èèyàn rí ni?
Rárá o.
Wo, olórí ò kàn fẹ́ jẹ́ ká lọ ni. Mo gbọ́ wípé àárín àwọn ènìyàn ó dára, pàápàá níbi tó ń gbé ó rẹwà gidi gan. Mo tún gbọ́ wípé tiwa, láàárín àwọn tiwa ni mo ti gbọ́, wọ́n náà fẹ́ lọ síbẹ̀ ní òun.
Ẹ́.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kó lórí gbọ́ mi àti ẹnu.
Mo ti gbọ́, mo ti gbọ́. Nǹkan tí ojú wọn bá rí, òun ni kó fara mọ́.
Kò sí nǹkan kan wà bẹ́ẹ̀, wọ́n máa fara mọ́ náà ni.
Kó fara mọ́.
Hello, ìfẹ́ mi.
Báwo ni?
Mo wà okay, ọkọ mi, wọ́n kọ́. Mo bíbí mo ti miss ẹ.
I miss you too, baby. Seriously, mo miss ẹ gan. Torí ẹ̀ mo ṣe pé kí tiẹ̀ tó gbọ́ ohùn ẹ̀, tí bá ti gbọ́ ohùn ẹ̀ báyìí, ọkàn mi máa ń balẹ̀ ni. Ṣé wàá gbọ́ kíní kan? Tí mo bá dé sí Nàìjíríà, tí mo bá fi lè gbọ́ wípé àwọn ti fẹ́ nìkan rí tàbí mo gbọ́ pé o ti ní any other relationship tẹ́lẹ̀, consider this relationship over.
Àwọn wo ló fẹ́ disturb mi? Àwọn olórí burúkú wọn kàn ń ṣe lásán ni jàre. Ah ah, mo mọ̀ kí ìwọ nìkan náà ni mo ní.
That's why I trust you.
I love you, baby.
I love you too. I love you so much, baby. O mọ̀ kí mò ń keep ara mi fún wọn nìkan ni. O ò ní rival. I'm so so loyal to you, ọkọ mi.
All right, baby. Take care.
Baby.
Princess, Alpha, kí ni TV ẹ̀ tètè bá wọn?
Okay, kò sí wàhálà. Ó wà ní báàgì mi, jẹ́ n bá yẹn mú wá.
Bá mi.
All right.
O ṣé, nice girl, o ṣé gan.
Okay.
Princess. Ọ̀gbẹ́ni, báwo ló ṣe gọ̀ báyìí? So ká ní kí mo sí ìgbà mo fọwọ́ bẹ̀rẹ̀ bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Ṣé wọn kí tó bá sọ̀rọ̀, ó ti bà plan jẹ́ nìyẹn. Owó tèmi fẹ́ gbà lọ ẹ̀mú ò ní ìdìgbà náà. Tí bá dẹ̀ owó yẹn gbà, wàhálà ṣẹlẹ̀ torí owó náà mọ̀ kó owó yẹn mo ti ṣí bùkátà lẹ̀. Ó ṣe máa sọ̀rọ̀.
So àti pé nǹkan tẹ̀mí ń wá yàtọ̀ sí nǹkan tí wọ́n wá.
Jọ, kí ló ń wá o? Sọ fún mi, kí ló ń wá tó ju owó lọ? No, kí ni nǹkan tó wá gangan tó ju owó lọ?
Mo ti yan ní mí náà, èèyàn ní mí, mo ṣe ẹranko náà, kò yí sí náà. Orí bí bàṣọ lẹ́yìn tó sọ pé ẹ kí àwọn kìnnìkan kìnnìkan ewu.
Ọ̀gbẹ́ni gbẹ́mi sàn. Mo mọ ibi tó fẹ́ máa sọ̀rọ̀ lọ. Pé bóyá ẹ̀jẹ̀ wèrè kan ló ràn mí ni. Jọ sọ fún mi, kí ni àǹfààní ẹ̀jẹ̀ tó ràn mí ni tó bá lówó lọ́wọ́? No, tell me, kí ni usefulness èèyàn láyé tí ò bá lówó lọ́wọ́? Hey, o ò rí nǹkan from my own point of view ni o. Tó bá rí nǹkan from my own point of view, wàá mọ̀ pé ọmọ yẹn, ọmọ tó yẹ ká máa kẹ́ ni, ọmọ tó yẹ ká máa gẹ̀ ni. Ṣé o mọ̀ pé ATM machine wà lọ́mọ yẹn ni? Àti pé ọ̀rọ̀ ọkọ ẹ̀ yìí, ọ̀rẹ́ mi, má bínú mọ́. Tó bá ti sọ̀rọ̀ ọkọ àbẹ́ni tí mi ní fẹ́ kó bínú wọn, torí bó ṣe wà yẹn, ó mú ni wọ́n ń gbà, ìwé ìlọ́kọ ẹ̀ ń gbà. Ẹni tó bá dẹ̀ gbà òun gangan ló jádùn bẹ̀. Kọ́kọ́ ẹ̀ tó dé, ó ti jẹ nǹkan tó máa jẹ, àjẹkọ ẹ̀ lọ́kọ́ ń jẹ, kí wàá ló wá ń sọ̀rọ̀ fún. Àti pé ọ̀rẹ́ mi, ó dà pé ojú tèmi fi ń wo ọ̀rẹ́ kọ́ ni wọ́n fi ń wo. Sórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, mo ní àwọn plans kan lóríṣiríṣi tá a máa ṣe fún ọkọ ẹ̀ tọkọ ẹ̀ bá dé. Yes, sórí bó ṣe wà yẹn, nínú bóyá ká pa àbí bóyá ká sọ̀dàrọ̀, ṣùgbọ́n before then, àwọn strategy yẹn ṣáà máa fọ́lẹ̀ tèmi ṣáà ṣe bá ṣe ń give ẹ kó ṣáà máa follow ẹ, kó máa follow àwọn strategy yẹn. Sórí bọ̀bọ̀ yẹn, ká tó rí pé a ṣe àwọn nǹkan tá a máa ṣe fún, a máa ti kọ́kọ́ lo àwọn trick kan fún ìyàwó tẹ pé a máa ti gbà àwọn owó tó àmọ́ kó máa tó wá ṣe rere, a máa ti gbà jáde lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn, a máa rí sàbí ká pa ọkọ ẹ̀ ni. But before then, o gbọ́dọ̀ promise mi pé tó bá rí ọmọ yẹn in any state tó bá ti rí, o gbọ́dọ̀ sọ̀rọ̀. In fact, kó máa bá a sùn, o gbọ́dọ̀ sọ̀rọ̀.
Kí wọ́n bá princess tó máa sọ̀rọ̀.
Ṣé ìyàwó ẹ ni? Kò ṣe pò ń ṣe fẹ́ ni. Ọ̀gbẹ́ni, má lọ bá plan tèmi jẹ́ o. Tó bá plan mi jẹ́, wàá rí the other side mi o.
Ìfẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀, má dà mí o. Bó ṣe sọ̀rọ̀ sí, máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tó sọ, máa tẹ̀lé ọ̀rọ̀ tó sọ sí. Mo máa tójú bá yọjú kó máa yẹ̀ wọ́n.
Ṣé èmi dá ẹ rí? Èmi ò dẹ̀ lè plan kó máa wọ̀, so gbàgbé ẹ̀. Wọ́n princess! Princess!
Adarí oorun okú àlejò àlejò. Adarí oorun okú àlejò àlejò. Ọmọ ẹja jáde níbú ó ṣèṣe ènìyàn. Àlejò. Ọmọ ẹranko kú onígbó ṣèṣe ènìyàn. Àlejò. Ọ̀rọ̀ jáde nínú igi ṣe bí ènìyàn. Àlejò. Ọmọ ejò kúrò nígbó ṣèṣe ènìyàn. Àlejò. Adarí òrùn ó máa kú àlejò. Àlejò. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ kó má bàa tẹ́. Àlejò. Ó jẹ́ mọ̀ ara ẹ ó má bàa para ẹ o. Àlejò. Adarí òrùn ó máa kú àlejò. Àlejò.
Ẹni tó ń relé ìfọ́n kó bá mi kí wílòlú ọmọ wọn nílé ìfọ́n o. N ò rérò tó ń lọ sókè ọ̀rà, kó bá mi kí òrìṣà Tàlàbí díṣọmọ wọn lóde òkè ọ̀rà o. Ó bá di kí òrìṣà Tàlàbí tán, kó kí ọlọ́pọ̀n dà ifá kárẹ̀lé ọmọ ṣìrì tí wọ́n ní lọ́dẹ, ọmọ wọ̀wọ̀wọ̀ ni wọ́n ń jó. Ah! Kí ni rèé? Tí mo ti wá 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 wá, a jẹ́ wípé ewé ifá ògùn yìí ti pé nù. Ọṣẹ tí mo fẹ́ po dindi ìjímèrè sí, tí mo ti gbìyànjú ẹ̀ títí, Olódùmarè ọmọ sí òun o. Àní ẹ má pàkúta sẹ́wà, bẹ́ẹ̀ bá pàkúta sẹ́wà àdìjà. Àní ẹ má ṣàwàdà sọ̀rọ̀, tẹ́ ẹ bá ṣàwàdà sọ̀rọ̀ àdìjà. Àní ẹ má pàkúta sẹ́wà, tẹ́ ẹ bá pàkúta sẹ́wà àbàjẹ́. Àní ẹ má fọ̀pá ti léwò, tẹ́ ẹ bá fọ̀pá ti léwò wíwó níwó.
Adíáfó olóko tó kọminú igi àdárọ̀. Adíáfó igi àdárọ̀ tó kọminú olóko. Igi àdárọ̀ mọ̀ sí o. Ẹ káre, wọ́n ti jẹ́nu. Mo ti mọ̀ pé nǹkan bá dijọ́ kan, ojú èmi rẹ̀ ó fojú rinjú ayíra lónìí. Ó bá kí òrìṣà Tàlàbí dágó kí ọlọ́pọ̀n dà ìfákárẹ̀ ilé ọmọ ṣìírí tí wọ́n ní lọ́dún.
Ibo ni mo fẹ́ lọ́tà ni mo bá.
Wá wá. Ó tán ẹbí ó tán aláṣejù ó torí gbomi gbóná. Ṣebí mo sọ fún ẹ kó o máa tẹ́ fúnlẹ́ngé fúnlẹ́ngé fúnlẹ́ngé, ìwọ nìkan ló lórí fẹ́ràn jù. Ó tán àbí ó tán? Ibo ló gbẹ́wọ̀ orí ẹ̀ sí?
Ó wà mẹ́yẹn, ìgbà tí mo wá wọ̀ mí ni ó jábọ̀.
Lọ gbé kó lọ dé kó lè fi máa tún máa fi ti àwọn aráyé lójú.
My dear, can you imagine? Kọ́mọ da tó báyìí kó máa rìn kiri nínú òrùn. Bí mo ṣe ń drive lọ ni mo kàn rí i pé ọmọ ò gbọ́dọ̀ fine tó yìí kó tún wá pupa tó yìí kó wá máa rìn kiri nínú òrùn. So ló jẹ́ kí n wò bóyá kí n gbé wálé. So by the time òrùn yìí bá máa fi wálẹ̀, then màá lè lọ drop ẹ̀. Àti pé nǹkan àwọn bad boys yẹn tó bá lọ rí bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lọ máa harass ẹ̀ lójú títì.
Ò ń drive, orí lọ́nà, ó gbé wálé torí òrùn àbí?
Ẹ náà wọ́n náà wo náà orí weather yẹn ni.
No problem, uncle, no problem. Àǹtí ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Ọ̀ní ò understand. Ṣé mo pé àti pé mo respect ẹ ni mo ṣe ní pé kó dúró síta náà kí n kọ́kọ́ wá sọ fún ẹ.
Tiwalejò.
Ó ti yẹ. Ìwọ náà imagine bọ́mọ ṣe da tó báyìí kó wá máa rìn kiri nínú kó dáná. Ìwọ náà ohun yẹn mú gan.
Ó ti tó. Ewé ti sú ẹ, òun ló fẹ́ máa gbá ń sìn.
Kí ló kan tèwé àti ohun? Kí ló ń sọ?
Mo ń bọ̀, ẹsẹ̀ dẹ̀tí kí n lọ bá ẹ mú mi wá so that a máa fọ́ dáadáa kó tó wọlé, ṣùgbọ́n. Tiwa, mo ń bọ̀.
Tó bá jẹ́ tẹsẹ̀ yẹn náà, mo tọ́ ló sọ torí ẹsẹ̀ gan máa ti dọ̀tí.
Ah, no problem, mo ń bọ̀ ọkọ mi, mo ń bọ̀.
Ó ṣèjàre ìyàwó mi. Ẹ̀ bọ̀ tí wá, kí ni jògbọ́n wá ní orúkọ ẹ̀?
Orúkọ mi ni.
Síwálé.
Ó gbé ó kì í tẹ́lẹ̀.
Àǹtí, ẹ̀rọ bẹ́ẹ̀ náà ṣe wá fresh.
Ah, Naija dùn.
Yeah!
Àwa gan kẹrẹ, àwa tí Naija kẹrẹ.
I can see. Lagos State is beautiful now. Ẹ wo everywhere bó ṣe look lovely.
Yeah. Naija ti wà pa kí ni? Àwa tá à ń gbé bẹ̀ gan-an.
Really?
Kẹrẹ, Naija wà okay now.
Oh, no, no, I can see, I can see. Ẹ wo everywhere. Ah, no. Bravo.
Ṣebí torí ẹ̀ náà mo ní kí ẹ máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa wálé, àjò lè dàbí ilé.
Yeah, definitely kò lè dàbí.
Ìlú ẹni nílùú ẹni, this is our country. Ó máa padà dájú báyìí lọ. Ẹ máa wálé.
Oh, no, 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 no. I'm really impressed. Pẹ̀lú àwọn nǹkan tí mo rí.
Yeah, that's good.
Yeah.
Yeah, mo gbé, yé! Ti gbáyọ̀, mo gbé o, mo gbé o. Hello. Yé! Please, somebody help! Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o! Help! Please. Help!
Báwo lè ṣe, madam? Báwo lè ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ fún wa!
Lè ṣe?
Yé! Ẹ má gbé bọ̀! Ẹ má gbé bọ̀! Yé! Ṣé jùlọ wọ́n tó? Yé! Yé! Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe o! Ẹ bọ̀lá. Yé! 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 Olúwa! Yé! Oríire o! Oríire o! Oríire o!
Hello, aunty. Ah, mo ṣì wà ń bẹ̀, mo ṣì wà ń bẹ̀. Ẹ̀yin dókítà náà mò ń dúró dè. Ok, ẹ má pẹ́. All right.
My files.
Doctor, ẹ gbogbo ara rẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Lady tẹ gbé wá yẹn, she's responding to treatment. Mọ́tò tó gbà kó ṣe nǹkan púpọ̀ ló ṣe sí lára. Wound díẹ̀ ni.
Ó ti wà okay báyìí.
Yes, ẹ calm down.
Ah, thank God.
Okay. Ẹ má disturb ara yín, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè yọjú sínsìn?
No, ẹ hold on. Màá ní káwọn nurses wá sọ fún yín nígbà tẹ́ bá lè rí. 'Cause àwọn oògùn tó fún máa ní láti sùn.
Thank you very much.
Nísìnyí o, I need it now.
Okay, ma. Yes, ma.
Bọ̀dá mi, ẹ fọ́ ní ṣá. Ṣé bẹ́ẹ̀ tí máa ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí pé ẹ lè wá gbé l'Amẹ́ríkà?
Ìgbà mọ̀ nìyẹn.
Ìgbà mi.
Ìgbà mọ̀ ni. Ìgbà tí mo ń complain pé òtútù ń pọ̀ àbí? Mi ò tí discover ara mi nìyẹn. Nísìnyí mo ti discover ara mi. Mo ti wá kórìíra òru bíi. Òwò kan fi mí sí room báyìí kí gbogbo ẹ̀ jẹ́ tútù, kí gbogbo ẹ̀ dàbí yìnyín, màmá sweat ni. I'm telling you, bí AC ṣe pọ̀ bí báyìí tó wò ó. Ń ṣe mo sweat lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ṣe wá rí i pé lóyìnbó lè ó lè yanjú ẹ̀ nìyẹn, jẹ́ máa bọ̀ náà tútù.
Ó tiẹ̀ pé mi gan bẹ́ẹ̀ because ọ̀hún yẹn òtútù yẹn pọ̀ jù.
Bí báyìí òru yẹn pọ̀ jù náà mo ṣe ní ojú aṣọ báwo lẹ̀ tún sọ mọ́ ó ti dé bí kémi máa lọ sọ́run lóko.
Ẹ wo nǹkan tẹ́mi ṣáà máa sọ fún ẹ ni pé kó tó di pé ẹ lọ, ẹ ṣáà fi everything hàn mí.
Ah ah, kí ló ń sọ yìí? Àìsùn la máa ṣe lálẹ́ yìí. Fíjì ní talẹ́ yìí, má máa sùn nínú plane lọ́la ni. Àárọ̀ ọ̀la lèmi ń fò. Gbogbo ìpàwátá náà ni máa fi hàn kílẹ̀ tó mọ́. Tó bá máa resume office báyìí, òun fáyà lọ ni. Ìwọ náà dẹ̀ ṣe tó kú lórí tẹ́lẹ̀. So gbogbo ìpàwátá náà ló máa mọ̀. Kò dẹ̀ sí bàbàrà kankan bẹ̀. Àwọn client wa máa fi hàn, àwọn tá a máa ń fún ní ọjà àwìn, àwọn tí wọ́n ń fáwa náà láwìn. Bá a ṣe ń sanwó, space tá a fi ń sanwó, pace tá a fi ń gbowó padà, àwọn tá a máa ń fún gòkè ìwé lóṣù 3, ìwọ olóṣù 6. Àwọn kan dẹ̀ àti pé tá a bá ti ń kọjà fún wọn báyìí, a gbọ́dọ̀ gbowó lọ́wọ́ wọn ni. Irú yẹn kò gbọ́dọ̀ pẹ́ jù lọ́wọ́ wọn. Àwọn kan àti pé wọ́n bá ti ń rí àláti báyìí gbàm 1 million, wọ́n máa san tiwa straight ni, wọn ò jẹ́ kó pẹ́ lọ́wọ́ wọn. Gbogbo yẹn pátápátá, gbogbo ẹ̀ pátápátá la mọ̀. So ti understand? Òkìkí wa kọ́lọ́ má jẹ́ kó pin bó ṣe wà nìyẹn. Ọ̀ pápápá ni máa fi gbogbo ẹ̀ hẹ́n.
Ẹ wo gbogbo ẹ tiẹ̀ dábẹ́, ẹ wo èmi ló pay jù. Èmi mọ̀ pé tẹ bá dọ̀hún yẹn ẹ lẹ́ni problem because everything ló wà computerized. And again, kémi tó bẹ̀rẹ̀ iṣẹ́ àtò 3 weeks o.
Kí ló dé?
Ìyàwó mi ìjà kó mọ̀ pé mo ti dé. So mo ṣe ní àwọn ọkọ tí mo gbọ́dọ̀ ṣe for now.
Ó ti dọ̀wọ́ ẹ̀ bó bá ṣe wùn ẹ́. Má wàá fi ṣe falẹ̀ o.
Not at all.
Ó ti bọ́. Then mo fi Ọlọ́run bẹ̀, má jẹ́ kóbìnrin pọ̀ jù. Ò ní rí nǹkan tó máa lé ẹkún lílé ẹ lọ ṣáájú o.
Àmín, àmín.
Àwọn tó yé ó yé wọn.
Ẹ ṣé gan sir. Aunty, how far now? Yeah. Nǹkan tí mo ní kẹ́ bá mi ṣe, ẹ bá mi ṣe.
Wàhálà yìí ti pọ̀ ju, bàbá ọkọ mi. Ah ah. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà lẹ sọ pé ẹ fẹ́ surprise ẹ̀? Àbí ẹ máa kúkú wá lọ sílé?
Ah ah, kí tún wá lọ sílé. Tí mo bá ti wá lọ sílé, nǹkan tí mo fẹ́ ṣe ò possible mọ́ nìyẹn. Ẹ wò mí ládìí akàn. Bóyá kẹ́ bá mi pè lórí fún un. Ẹ jọ̀ọ́ náà.
Ó dáa náà, ti gbọ́.
Yeah.
Kí ló wà nù báàgì mi? Mo ní sùúrù, kò sówó kankan bẹ́ẹ̀ o, torí mọ̀ kó ló máa wá kiri, kò sówó ń bẹ̀ jọ fi báàgì mi lẹ̀.
1,000 rèé.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Hello ma.
Hello princess, báwo ni?
Yes ma, kéde máa wo ọkàn mi wà lọ́dọ̀ yín o, mo dìṣẹ́ ní máa pè yín ni.
Ah, a jẹ́ pé bínú ṣe rí lobìnrin yàn nìyẹn o. Níbo ló wà ń sìn?
Mo wà nílé mà.
Ah,
Bẹ́ẹ̀ ni, orí bẹ́ẹ̀dì gan mo wà, àwọn ọmọ ọ̀dọ̀ mi méjèèjì wà lọ́dọ̀ mi, mo ní kó bá mi gbé nǹkan wá.
Mo dẹ̀ fẹ́ kó sáré yọjú síbi, ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ok ma, màá dọ́dọ̀ yín the next one hour.
Ok, ó ṣí, Ọlọ́run á pọ́n ẹ lé.
Àmín, àmín ma, all right ma, later ma.
Yes! Aunty, ẹ ṣé.
Tó tán àbùkù.
Oh my God.
I can't wait. Mo ti miss princess mi.
Mo mọ̀.
Ah! Ẹ ṣe, ẹ ṣe, ẹ wò, ẹ jẹ́ n sáré lọ parí nǹkan tí mo ṣe nílé.
Ẹ lọ.
Ṣé mo lè ṣe padlock ẹnu mi? Ṣé mo lè ṣe padlock ẹnu mi? Ṣé wọ́n kí máa ń wọ̀nù ẹ̀? Ṣé wọ́n kí máa ń wọ̀nù ẹ̀? Ó di èyí èmi ló máa sọ fún ẹ pé tó bá ti pè tẹ́lifíṣẹ́ bá ti pè ẹ́ tó máa pè kọ́ níwájú mi mọ́. Ó dé èmi ló ni mo sọ fún mi tẹ́lifíṣẹ́ bá pè ẹ́ either ọkọ̀ or something yọkọ̀, I don't want to hear any, mo fẹ́ gbọ́ báyẹn mo ní máa ń bí mi ní inú oníbí náà.
Uncle ṣe wà òkè. Uncle Jamal, kí ló ṣọ̀rẹ́ yín? Ṣé o mọ̀ pé contract job ló wà láàrin mi àti ẹni? Àbò ti gbàgbé agreement tèmi àti ẹ sign. Kí ló ṣe ẹ náà? Ah ah, ṣé bí ọkọ mi ṣe pè mí yẹ kí n má gbé kọ́ wọn kí n sọ pé torí mo wà lọ́dọ̀ ẹ̀? I don't get it.
Wo ìyá mi, ṣùgbọ́n pé àwọn ìgbà kan wà tó jẹ́ pé èèyàn máa ń fẹ́ ṣe bí ẹni tó fẹ́ ní brain shift. Ọ̀rẹ́ mi ní brain shift ni. Ìwọ tètè máa lọ kọ́dọ̀ bá máa yọ ọkọ ẹ̀ olóòní pa wọn fún ẹ. Ṣùgbọ́n okay dear, okay. Drive safe o. Ṣé òun ráyè ẹ̀? Ó ń bá ọmọ ọ̀dọ̀ méjì, ó ń bá ṣeré. Tó náà sọ fún mi, Mr. Man, kí ni nǹkan tó ń worry ẹ̀ gangan náà? Tell me what exactly is your problem? Èèyàn ń bá yọkọ ẹ̀ sọ̀rọ̀, ó wá ń ṣe bí ìwọ náà ṣe bí tòótọ́, òun ṣe bí pàtàkì. Sọ fún mi, ṣé bó ṣe sọ kò ń ṣe contract lẹ́jọ́ wa ni? Ṣé o ò mọ̀ pé ó ní ọkọ ńlé? Abẹ́ tó lọ́kọ kò ní ní ìyọkọ, ṣé kó má bá yọkọ ẹ̀ sọ̀rọ̀ ni? Àti pé wait, láàrin èmi àti ẹ̀, ìwọ náà ṣe iṣẹ́ ọkọ nìyẹn, àbí? Like, òun ṣe bí ọkọ nìyẹn. No, sọ fún mi, ṣé tó bá tẹ̀ wá ń pín ọkọ lọ́fẹ̀ẹ́ lófò, àbí kò tẹ̀ sọ pé kò sí ọkọ mọ́ ọkọ wọn ní ìgboro, kọ́ wá ní pé ìwọ nìkan lọkùnrin tó kọ́ wá fọkọ rẹ̀ jọ ọ̀rẹ́ mi, ṣé wàá gbà? No, dá mi lóhùn, ṣé wàá gbà? Kí ni nǹkan téèyàn fi ń ṣe ọkọ ìyàwó tó ní lọ́wọ́? Owó, báàbù, aṣọ, investment. So ìwọ náà wá ń claim ọkọ ìyàwó, ó ti ṣí èrè, orí ẹ̀ ti dàrú. Torí ò bá dàrú ni ó yẹ kó mọ̀ ẹ́ pé kọ́mọbìnrin yẹn kódà kí àlè mi máa pè ní ẹ̀gbẹ́ kò yẹ kó sọ as long as pé òun ló ń bu ẹ tó ń fún ẹ lówó. Sọ fún mi, ibi tó ń gbé kò ń ṣe lémi ni, àwọn aṣọ tó wọ̀ kò ń ṣaṣọ mi ló ń wọ̀ ni. Èèyàn kan tó tún wá ń bú ẹ tí ẹ kó máa rí bí olórí bí aláàánú, ó tún wá ń sọ̀rọ̀ ń sọ pé ẹ kìnnìkan kìnnìkan, ẹ ẹ̀jẹ̀ ló ràn fèmí, kìnnìkan ló ràn, ó ti ya wèrè, ó ṣí èrè gidi kan tó bá lè sọ fún ẹ. Ọ̀dẹ̀.
Ah, Ọlọ́run ga ọ, jà máa jẹ́ ìrọ̀lẹ́ àtẹ̀mí Ọlọ́run. Ìsọ̀tálẹ́kọ̀ dà o, kódà pọ̀ mẹ́ta máa wà ọkùnrin wa kó máa lò ó lọ́wọ́ o. Ìyá jẹ́ mi bí ń sọ̀rọ̀ sí mi tó pé ó fún mi láṣọ, bí ìbọn ẹni tó pé ó rago fún mi ṣe gbogbo ẹ̀ náà.
Àǹtí, kẹ̀dẹ̀ máa wò ó, láti ìjẹta ni mo ti fẹ́ pè yín o. Ọkàn mi wà lọ́dọ̀ yín seriously. Wọ́n decide láti wá fún ara mi lé níṣẹ́ wa pa.
Mo wà òkè, ó ṣe tó tiẹ̀ wá tó pọ́n mi lé. Ó ṣe.
Yes ma. Ẹ wo sis, èyí dẹ̀ bá mi pè Fọlájìmí. Ẹ ní pé kó wálé. Owó ti sú mi sis, kò easy now. Ṣé láwọn girls abroad yẹn, wọ́n máa gbọ́kọ̀, wọ́n máa gbọ́kàn mi.
Princess, má jẹ́ kó sú ẹ. Ṣé o ti wá rí bàbá ọkọ mi bó ṣe wà yẹn? Tó bá wùn mí, mo lè ní kọ́ délé ní ilé ni. Yeah, àmọ́ mo fẹ́ fi dá ẹ lójú wípé wọn ò ní pẹ́ dé mọ́.
Owó sis, ó ti ń sú mi.
Má jẹ́ kó sùn ẹ́. Yeah.
Fọlá! Oh my God! Oh my God! Fọlá!
How are you?
I'm fine. Babe, this is a big surprise.
Yeah.
Fọlá, look at you. You look good.
How are you, baby?
Fine.
I missed you.
I missed you too. Ah, ìgbà wo ló dé?
Like 3 days ago.
So you've been back for the past 3 days. O dẹ̀ pè mí, o dẹ̀ wá mi wá.
Wait, baby, baby, seriously. Ìjọ́ tí mo dé yẹn ni mo fẹ́ surprise ẹ. Bó bá ṣe ń bọ̀ láti airport ǹjọ́ yẹn, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tá a rò kó bílẹ̀ tá à ń ro jẹ.
Àmín.
Ọmọ kan ló wá kó sẹ́nu mọ́tò àtàgbà àti gbàdá tí ń para hospital.
Ibi ṣóṣà ti wà òkè, Ọlọ́run fún lálàáfíà.
She's fine, she's fine.
Baby, I miss you.
I miss you too.
Look at you.
Ó tóbi gan o.
Mo tóbi kẹ̀. Bí mo on diet mi tóbi bẹ́ẹ̀ yẹn lọ́jọ́.
That's my baby. Jẹ́ ká kọ́ wọlé lọ. I have a lot of gist for you.
Gist? Are you sure that it's just gist?
Bó ṣe ń wò. Kí lorúkọ yẹn náà? Tiwa, yeah. Thank God. Òun lójú ẹ̀ tí wàá wálẹ̀. Báwo lára ẹ̀? In fact, ó yẹ kí mi àtàntí gan jọ wà ní, but àwọn sáyé débì kan, wọ́n ṣàní kí n máa kí ẹ dáadáa. Mo ṣọ́ pé.
Ẹ kú ìjókòó, uncle.
Doctor.
Ẹ kú ìjókòó, ẹ kú tọ́jú.
How are you?
Sí mi.
Báwo lára?
Oh, okay, ma.
It's obvious you're getting better.
Yeah, ojú yẹn ti wálẹ̀.
Tẹ́ bá ti ń lọ, ẹ jọ̀ọ́ rí mi lọ́fíìsì.
No problem, no problem. Màá rí yín sìn.
So ẹ máa lè clear bills. Yeah, ẹ ṣé gan.
All right. Ẹ take care. Yeah. So. Òun ló ti gbọ́ yẹn. Doctor sọ pé wọ́n ti discharge ẹ̀. So tá a bá lọ sí máa lọ clear bills. Yeah, that's even remind me. Látijọ́ tó ti wà ń bí báyìí, mi ì rí family ẹ̀ kankan, mi ì mọ relative ẹ̀ kankan, bóyá wọ́n ti máa wà worried. Because tí mo bá clear bills nísìnyí, mi ì mọ ibi tí mo fẹ́ gbé ẹ lọ. Ibo lẹ́ ń gbé náà?
Mi ò ní ilé.
No, I don't get it. Kò nílé ibi tí báwo. Àwọn parents ẹ̀ ń kọ́?
Àwọn parents mi ti kú. Ilé tí a jọ ń gbé, ìgbà tí mi ò rówó ilé san, wọ́n ti lé mi kúrò ńbẹ̀. Ibi tí ilẹ̀ bá ṣú mi sí ni mo máa ń sùn.
So ọmọ òrukàn ni ẹ báyìí?
Bẹ́ẹ̀ni.
Okay, anyway, ọmọ òrukàn lèmi náà. I'm sorry about that. So àwọn relative ẹ̀ náà kọ́, àwọn family kọ̀ọ̀kan ò mọ kọ̀ọ̀kan nù wọn?
Mi ò mọ anybody. Èmi nìkan ni mo dá wà.
That's too bad. That's really, really bad. So tó bá ń lọ sìn, ibo ni mo fẹ́ gbé ẹ lọ báyìí? Okay, mo kàn fẹ́ mu wá bí àbá ni o. If you're okay with it, no problem. Bóyá kó wá máa gbé ní ọ̀dọ̀ wa. If you don't mind.
Bẹ́ẹ̀ni, mo lè gbé lọ́dọ̀ yín.
No, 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 no. Tó o bá wà okay pẹ̀lú ẹ, no problem.
Kò síbi tí mo fẹ́ lọ, mi ì anywhere tí mo lè máa gbé. So ọ̀dọ̀ yín máa wà okay.
Okay. Alright. Má worry. Tí bá délé, máa mo ṣe máa bá everybody sọ nílé.
Yes, sir.
Try to be a good girl. Má jẹ́ kí n lọ regret.
I no regret, sir.
Okay. Come on, share up. Share up, share up. All right then.
Ah, fóònù ọmọ yìí ló ń dùn yìí. Wá gbé fóònù ẹ̀ náà.
Ah, wow, ó ti cut. Oh, wọ́n máa pé padà nìyẹn o. Daddy. Daddy. Kí ló ṣe yín náà? What is wrong with you? Ẹ ti wà báyìí látàárọ̀. Is anything the matter?
Wo, kò sí nǹkan kan jàre.
Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi náà. Kí lẹ mí báyìí pé kò sí nǹkan kan? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín léni ni? I know you too well. What is that? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
N bá sọ pé kò sí nǹkan kan lọ ni mò ń pa. Yáwá kan ló fẹ́ ṣẹlẹ̀ níbi iṣẹ́. Ọ̀gá mi dẹ̀rù bá wọn smart. Wọ́n náà wà ní leave. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, wọ́n ti travel out. Meanwhile, èmi àti wọ́n ní ọ̀rọ̀ àṣírí kan. As a matter of fact, a ti jọ ṣe nǹkan àṣírí kan nínú ọ́fíìsì yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá ti lọ, tí yáwá yẹn bá máa gas, orí mi ló máa wọ̀. Gbogbo ẹ̀ máa fọ́ lé lórí. Àwọn á sọ fún mi pé àbúrò àwọn ń bọ̀ wá take over o, kìnìún kan kìnìún kan.
Daddy, ẹ ní sùúrù. Àṣírí. Àṣírí tẹ̀ ń sọ pa yìí, what is it? Kí nìkan náà?
Wo, wọ́n máa wo ní tiẹ̀. Má worry. Èmi sure pé màá mọ bí mo ṣe máa yanjú gbogbo issue yẹn.
But ṣe sure ṣá? Because mi ní fẹ́ kí wàhálà kọ̀ọ̀kan ṣẹlẹ̀ sí yín. Are you sure you can handle this?
Oh, very sure. Má worry tiẹ̀. Okay.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀. But ẹ má wàá rojú o, because mi ò like bó ṣe mí sókè tẹ̀ mí sílẹ̀ yìí.
Ẹ ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ní gbọ́dọ̀ máa rò. Tí mi ò bá rò, ọ̀nà tí mo fẹ́ gbé gbà yẹn, mi ò ní get ẹ̀.
But kò tún wá ní dáa kí yẹn lọ tún fa àìsàn sí yín lára. Ṣé ti gbọ́?
Okay.
All right.
It's all right, All right then.
I'll be inside.
Princess, ṣé kò sí kí ló tó fajúro báyìí? Ṣé wà á tìyàn kan níjà ni?
Àǹtí ó ṣí ọmọ orí ẹ̀ sọnù. Èrò sí ọ̀rọ̀ Fọlájìmí ò yé mi mọ́. Tí bá pè á lóun busy. At times tí bá pè á lóun ṣiṣẹ́ lọ́wọ́. Most times tí bá pè á lóun àti Tiwa jáde. It's becoming too much.
Princess, tó bá jẹ́ nípa ọ̀rọ̀ Tiwa ni, sórí Tiwa àti bàbá ọkọ mi, bí àbúrò ni Tiwa ṣe jẹ́ sí bàbá ọkọ mi, ṣe ló dàbí àwọn méjèèjì jọ múlẹ̀ ni. Sórí bàbá ọkọ mi bó ṣe wà yẹn, ayé tó wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò lábúrò rí. Ṣó wá rí àwọn méjèèjì, ìfẹ́ tó wà láàrin wọn bí ìgbà tọ́jọ́ múlẹ̀ pọ̀ ni. Bí àbúrò ni Tiwa ṣe jẹ́ sí bàbá ọkọ mi, kò sí nǹkan kan láàrin àwọn méjèèjì.
Ah, ah. Sísọ náà ní jẹ́ kí èṣù yà wá lò ó. Tiwa àti Fọláhùn ṣe ẹ̀gbọ́n àtàbúrò. Tó bá tiẹ̀ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò kan, kò yẹ kó wọ́ọ̀sì tó yẹn, sis.
Ẹ káàbọ̀. Tí ìbá kú lé nǹkan, tí ìbá kú lé nǹkan, kí wọ́n kúrò lára wọn jàre. Káàpọ̀ kó wọlé lọ, báwo dé àní ẹ̀kọ́ àtìyàwó rúbù báyìí? Kó sì lọ, kó wọlé lọ. Nonsense. Ẹ wo bàbá ọkọ mi, ẹ wo, ẹ má bínú, ẹ má bínú mi ṣe pariwo yẹn, ṣé mọ̀? Obìnrin lèmi náà, ṣé mo èmi náà máa feel bí princess ṣe ń feel pé ṣe try láti ẹ mọ̀ kẹ́ fún Tiwa ní gap díẹ̀, ẹ ti closeness ẹ̀yin àti Tiwa ti pọ̀ jù o, ẹ má bínú bí ṣe ṣe.
Okay. I see. Now I understand. Princess. Princess. Dúró náà. Ṣé tí anybody ò bá tiẹ̀ trust mi ní gbogbo ayé, ṣé wọn náà trust mi ni?
Fola, I trust you.
You don't.
I do.
Tó bá trust mi, ò ní títorí ọmọ kékeré tí wà kó má bá jowú.
Tiwa yẹn lọmọ kékeré.
She's just a small girl.
Fola, don't tell me that. Tí wọléwọ̀de obìnrin àtọkùnrin tó bá ti ń pọ̀ jù, nǹkan mi lobìnrin máa máa rò náà. No, kí ni ìyẹn ti ń pọ̀ jù náà? Ó ti èrò tèmi rárá. Okay, mo trust ẹ. Fine. Because I know you have me, you nílé máa dé tiru Tiwa yẹn now. But títí wọ́n bá rò pé o like òun kọ́.
Kò lè possible. Princess, kò lè possible táyé fi máa parẹ́. Táyé mi bá tún wá padà ń jẹ́ ayé, kò lè possible. Look at me, ọmọ kékeré lọmọ yìí náà. Torí pé ibi tá a ti gbé, mi ì fẹ́ kó máa rò wípé òun kì í ṣara wa, torí ẹ̀ mo ṣe ń carry along every time. Tó jẹ́ kí gbogbo wa sọ̀rọ̀ wa di one family nínú ilé. Wọ́n náà sọ di àbúrò ẹ, mo bí àbúrò bí mi náà ṣe mo bí àbúrò.
Ìwọ̀nba ṣáà lè ṣe ni òun ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ìwọ̀nba ni.
Please, I beg you in the name of God. Ìwọ ló máa jẹ ìyàwó mi. Ìyàwó tó máa bí gbogbo ọmọ inú ẹ̀ fún mi. Pátápátá ló máa jẹ.
Stop, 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 jọ.
Bàbá.
Mọ̀ bọ̀ ní, mọ̀ bọ̀ ní. Ọ̀rọ̀ wọn yìí sọ̀rọ̀ tá a lè sọ ń palọ̀, ọ̀rọ̀ ilé agbára ni. Sórí wọ́n ní ká kọ́fà mọ́fà ní yìí fa, ká kọ́ ṣègùn mọ́ṣègùn ní yìí ṣègùn. Àgbà tí ọkọ́ fá mọ́fà tí ọkọ́ ṣègùn mọ́ṣègùn kó rántí ọjọ́ kan pàṣán kọ́mọ bí jálá ẹ̀gbá ti ń jáni lára. Adé á fún Ọ̀rúnmìlà, bàbá ń tòde ọ̀run bọ̀ wálé ayé. Àsán ọmọ ìyá Ọ̀rúnmìlà ni, ìgèdè ọmọ ìyá Ọ̀rúnmìlà ni, àbìlú ọmọ ìyá Ọ̀rúnmìlà ni, àsàpá ọmọ ìyá Ọ̀rúnmìlà ni. Bàbá ni wọ́n ti burú jù, ó bá fi wọ́n sóde ọ̀run. Ìgbà tó délé ayé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ bàbá lọ́lọ́rẹ̀ kó wọn wá ní gbogbo wọn bá dáràn. Sórí ìsọ̀rí àṣẹta ìṣẹ́gun mádàrí kan nítorí ìtọ́jú ara wa ni.
Bẹ́ẹ̀ni.
Sórí pòun ìwọ lọ́kàn ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, má gbóúnjẹ alẹ́ rẹ fúnlógbò jẹ.
Ṣé bí torí nǹkan tí mo ṣe wá rí yín náà nìyẹn? Wọ́n ti da gbogbo ẹ̀ lé mi lórí, ọrùn wọn ti ń wọ̀ ọ̀tá mi. Mo wá wò pé mo ní bàbá ń gbẹ́jọ́, torí ẹ̀ mo ṣe sáré wá bá yín.
Ọ̀kàrẹ̀ Ọ̀sán kan kì í pọ́n kó kọjá gọ̀rìngọ̀rìn, òrùn onírọ̀ kó kọjá gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, ń bọ̀ lóko, ń bọ̀ lódò, kò sí ohun tí ilé tí kọjá ogun. Kálukú ní mọ bí ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀gbọ́. Nígbà tí n bá parí gbogbo ètò fún ọ ní ń fún ọ lẹ́bùn kan tó lọ rèé bù sórí ìjókòó fún. Tọ́ba ilé jókòó lé.
Màá wọlé mọ̀ èmi ò mọ̀ pé mo ní bàbá gbẹ́jọ́. Ẹ ṣe, ẹ ṣe.
Bọ̀ gbórí rẹ síbi gbórí àkàrùkù ṣe pẹ̀mọ́. Ṣífìlà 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 àkàrùkù ṣe pẹ̀mọ́ orúkọ tá a pé kú ó sàkátà bàmú.
Hello.
Hello, princess.
Mo ń gbọ́.
Princess, dúró náà, n fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Kí ló tún mọ̀ pé lájọjọ tí òun avoid call mi tó pick call mi?
Ṣé bí mo ti sọ fún ẹ times without number pé kò má.
Mi mọ̀ nǹkan tó ṣe ẹ o. Ṣé nítorí pé ọ̀pọ̀ olórí burúkú ẹ tó dé sí i, torí pé ọ̀pọ̀ ti wà lára mi sí i, òun mọ̀ wá avoid call mi àbí? O fẹ́ pick call mi ṣe bí?
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Èmi princess.
Ah! Kí ni ilé ìgbésìn? Àbí? Baby.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Baby, má nǹkan báyìí ni mo pàdé l'Abuja last time tí mo lọ rajà. Ó dẹ̀ ní òun fẹ́, òun need number mi so that òun máa pè mí, òun máa bá mi sọ̀rọ̀ business ló tán o. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa disturb mi, òun love me, òun fẹ́ fẹ́ mi. Ó dẹ̀ ní mo ti lẹ́ni tí mo fẹ́ pé kó má pè mí mọ́, kò dé dá mi lóhùn. Òun ló ti fi private number pè mí báyìí sí, ó ti sú mi.
You know you are so beautiful. Àwọn èèyàn appreciate orí Ọlọ́run láyé ẹ̀ ni. So mi fẹ́ kó máa pariwo mọ́ ọ lórí fóònù.
Okay, baby ò lè understand, máa yẹn disturb mi gan ni.
You understand, àwọn èèyàn lé.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Àwọn náà mo wà tí mi rẹnu lé, mo ní kí wá check ẹ̀ ń bí.
Okay. Tó bínú ṣá.
No, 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 not at all, not at all. Ẹ̀hẹ́n, tí wọ́n bá ti ṣe, kọ́n ṣáà send everything sórí email mi. Don't worry, don't worry, don't worry, I will handle that. Okay? Okay. All right.
Ah, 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 ọ̀gá, kí ló dé?
All right, oh shit.
Ẹ ti sign àwọn documents tí mo kó sórí table yìí náà.
Hold on, hold on. Ẹ̀gbọ́n mi, ṣe láti ìgbà tí mo ti dé ọ́fíìsì lẹ́ni, mi ti jókòó sórí chair because ó láwọn calls tí mo make is very, very important.
Ẹ tẹ́ bá tiẹ̀ fẹ́ make call mi ní kẹ́ má make call, ọ̀gá. Ẹ tiẹ̀ ìjókòó náà, ẹ dẹ̀ sign àwọn documents yìí. Ẹ̀yin náà mọ̀ pé ó wà important. Àtàrọ̀ mo ti kó sórí table yìí.
No, I'm used to it. Bá ṣe máa ṣe lọ́hùn nìyẹn.
Ẹ má ẹ wo ọ̀gá, àwọn doctor gan máa sọ fún yín pé tẹ́ bá make call, ẹ ní láti jókòó kẹ́ feel relax.
Hello? Hold on, hold on.
Ẹ dẹ̀ make call yín conveniently. Ìyẹn náà máa wá okay, ẹ dẹ̀ ráyè sign documents yìí.
Ẹ̀gbọ́n, I don't have any problem with that. Ó láwọn oògùn kan tẹ́mi náà máa ń lò.
Ẹ wo ọ̀gá, health yín lèmi rò ó because èmi ò fẹ́ kẹ́ kú báyìí o.
Jẹ́ kí n pẹ́ padà.
Ẹ bá jókòó náà, ẹ jókòó kẹ́ lè sign. Ẹ jẹ́ n bá yín gbé léyìí laptop yìí kúrò mi báyìí. Ẹ jókòó báyìí, ẹ jókòó kẹ́ sign ni, ẹ jókòó ẹ tèmi yé mi, ẹ jókòó kẹ́ sign.
Sign. Mo máa sign. Ẹ ní sùúrù. Ah, tí mo bá ṣe tán, mo máa sign gbogbo ẹ̀. Má worry. Ẹ̀gbọ́n, ẹ wà kẹrin kan ṣe abáyọ̀rọ̀ nǹkan máa ẹ̀.
Ẹ wo nu drawer yín, ó máa wà nu drawer yín. Èwo ni ẹ yọ ẹ jò ẹ jò.
Ah! Àǹtí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ipò kú mi kan náà gbé wá sílé lẹ́ni.
Ẹ má dẹ́rù bà mí.
Ní ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà wa.
Olúwa ṣeun, ẹ má dẹ́rù, ẹ ń dẹ́rù bà mí, sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Nítorí nǹkan tó wà nílẹ̀ náà tó ẹrù ní. Mo dọ́fíìsì lé ní jẹ́jẹ́jẹ́ ara mi. Wọ́n ní kí wá sign àwọn document kan. Mo dẹ̀ wọlé. Kí lọ jókòó sí orí seat mi. Ẹ bèrè nǹkan tí mo bá ń bẹ̀.
Kí ni?
Black people with black mind. Evil people. Ejò ni mo bá lórí seat mi tó ṣe báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ejò.
Àṣé wọn ò fumigate àwọn surroundings ọ́fíìsì yín?
Kí ni ọ̀rọ̀ fumigation ní láti ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwọn companies lóríṣiríṣi náà kọ́ káàkiri gbogbo ibi tí mo wà. Gbogbo ibi tí mo wà ní kò síbi tó jẹ́ gbóńbẹ́.
Bóyá gbó súnmọ́ gbogbo ẹ̀gbẹ́ ọ́fíìsì yín àbí báwa.
Àǹtí, ṣe ẹ̀dọ́fíìsì rí ni? Ṣe ẹ̀dọ́fíìsì rí ni? Báwo lè jọ fẹ́ ṣe fẹ́ rápálá wọnú ibẹ̀ yẹn? Tí n bá ṣe àwọn ènìyàn, tí n bá ṣe àwọn ènìyàn, wọ́n ti ń sọ́kì tó dé o. Wọ́n ti ní àwọn Africa, black people, evil mind people. Báwo ni ejò ṣe wọnú ru ibẹ̀ yẹn? Black people.
Wọ́n ẹ má wọ orí ẹ mọ̀ ẹ tó bá fumigate àwọn surroundings yẹn.
Oh no, oh no! Black people, black people, auntie, ah, what is it? Black people, black people with black mind.
A máa ṣe nǹkan o. Ejò kí ló ejò tó kàn ránwó tó kàn máa fi gé pa. Pàtó ti pẹ́ ìlú òyìnbó, ó ń réjò òun tó ń bẹ̀rù. Àti pé black people, black people máa dá gbogbo lérú.
Princess.
Báwo ló ṣe wọlé?
Princess.
No, no, báwo ló ṣe wọlé? Ṣo jálẹ̀kùn wọlé ni?
Princess dùnà tí má tiẹ̀ ṣe ẹ wàá pè wàá sọ fún mi ẹ mo dé ń pè wàá avoid call mi kó dáná wọn ṣe báyìí. Princess, kí ni nǹkan tí mo ṣe bẹ́ẹ̀ gangan náà?
No, no, ìwọ náà wò. Kí lè rí tájà ń bẹ́kùn ṣe? Mo ní mi ò ṣe mọ́. Ẹ mo ti lọ́kọ tí mo fẹ́ fẹ́. I'm almost married. Fi mí sílẹ̀.
Kò yé mi.
Kí ni òye ẹ?
Nísìrò ibi tí mo fẹ́ kó lọ, ibi tí mo fẹ́ kó lọ gángan ló ti lọ yẹn. Olófẹ́ mari àbí? Ẹ má má kí máa wù ẹ, má kí máa wù ẹ. Wo bí sọmọ tó ṣẹlẹ̀, mo ti mọ̀ pé level báyìí máa gbé wá bá mi. Mo wá sí láti wá bẹ̀ tẹ́lẹ̀ ni mo wá rí pé òfẹ́ wá bá mi jà ni.
Kò sí nǹkan tó máa ṣe, ò lè ṣe anything.
Kò sí nǹkan tó máa ṣe.
Ìwọ ni ìyá mi àbí bàbá mi ni?
Princess.
O ò lè ṣe nothing.
Confirmation one be.
Confirmation wo? Kí ni confirmation kí ni?
Má bẹ́ẹ̀. Confirmation.
Hey, ọkọ mi.
How are you?
I'm fine.
Hi.
I'm fine.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló gbé fóònù ẹ̀ sí? Mo ti ń try nọ́mbà ẹ̀.
Mo ń charge fún mi lọ́wọ́ ni.
Who is it?
Ọ̀rẹ́ dára sí ọ̀rẹ́ mi.
Tí n bá gbọ́, tí n bá gbọ́, tí n bá bù ẹ̀, tí n bá gbọ́. Amẹ́ríkánà, ìwọ lọ sọ pé fẹ́ fẹ́ yàwó àbí? Ìwọ lọ sọ pé ojú àti Amẹ́ríkà fẹ́ fẹ́ yàwó. Kò sí problem.
Ṣé wàá okay ṣá?
Mo bíbí kò wá òkè torí tó bá wà òkè kò ní máa sọ rubbish, gbogbo gibberish tó sọ yẹn kò pè mí àti ẹ̀.
I can see. I can see. Come on, baby, let's go inside.
Oh, America, ah, hold on, hold on, ayé má lọ. Mo lóò ti fẹ́ sọ, Amẹ́ríkà fẹ́ kò ṣe é kọ̀ fún mi jọ tó lọ náà. Mo rí i pé owó afẹ́wá fẹ́ yàwó àbí, mo ti gbọ́. Ìwọ lọkọ, kò ṣe kọ́kọ́ fún mi, kò fún mi proof ipò ìyàwó ẹ̀ ni.
Prove?
Yeah, ó tán.
Ṣé o ti ń kọ́ àwọn tó ní wèrè tó ní problem ọlọpọlọ kiri?
Bíbí má dà lóhùn jàre.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe.
Ṣé proof tiẹ̀ nìyẹn? Ṣé proof ẹ̀ nìyẹn pé kò lóòmọ àbí ní proof ẹ̀? Kò sí wàhálà. Èmi ò ní kúrò bẹ́ẹ̀ kí n fún ẹ ní proof tèmi. Kí ni mo rí? Mo ò ní kúrò bẹ́ẹ̀ kí tó mú proof mi jáde. Last card, proof tèmi lélẹ̀. Má wojú mi wò ó. Wò ó. Last card lọ́wọ́lọ́wọ́ yẹn. Irọ́ Amẹ́ríkà lọ́dọ̀ màá ní láti check.
Ọmọkùnrin ò lọ́rùn o.
Àfìgbà tí mo jẹ.
Bíbí jọ torí Ọlọ́run, má bínú. Jọ torí Ọlọ́run, jọ kò rí bó ṣe rò ó. Bíbí ilé mi ẹ̀sìn Fọlá Fọlá.
Jọ ṣẹ́ẹ̀pù kan fún mi. Fún mi ní WhatsApp number ẹ̀. Màá send ọ̀pọ̀lọpọ̀ ringing tone fún ẹ tí ò gbọ́ rí. Ó ṣàmọ̀ voice ẹ̀.
Fọlá jọ jọ, I'm sorry. Má bínú, ìgbà ìmọ̀ ní jọ jọ, please.
Oh princess, èmi ni mo ní ẹ̀.
Fọlá.
Èmi ni màá fẹ́ ẹ. O ò ní níbi tó lọ gbà mí sọ fún ẹ.
Fọlá, Fọlá, say something, please. Má bínú, ó yá, má bínú. Okay, I'm sorry. Okay, Fọlá, I'm not going to do it again. Fọlá, jọ̀ọ́, wò mí now.
Hey! Ọmọ burúkú lọmọ princess yìí o. Kò wá sọmọ gidi kankan báyìí mọ́ ń ta. Ìyẹn pé princess lè máa fi wà burúkú báyìí pamọ́ sí wa kó má hàn sí wa látijọ́ yìí. Ah!
Auntie, I swear to Almighty God, ìjọ́kíjọ́ tí mo bá fi ojú mi méjì tí mo fi rí ọmọ princess yẹn, I'm going to kill her by myself. Ẹ ní láti rí bí princess yẹn ṣe, bí bọ̀bọ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi. Kò sí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yóò sọ sí mi tán. Princess dẹ̀ lajú ẹ̀ sílẹ̀ ọ̀hún. Òun wọ̀ mí nìran. Nílé tí mo fọwọ́ mi gbà fún. Àǹtí yìí náà wà àwọn pictures ní ẹ wò.
Bọ̀dá mi, ẹ bọ́ jẹ́ ká ní sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọmọ Princess tens ó pọ̀ sí pé wọ́n set ẹ̀ up.
We keep short, we keep short. Tó bá ń bó ṣe ń dá sí ọ̀rọ̀, má dá sí ọ̀rọ̀. Ọ̀dẹ̀, kí ló mọ̀? Ẹ jẹ́ kìlọ̀ fún. Mo ti ń bí mi nú. Ká.
Mo bó ṣe máa dá sọ̀rọ̀ tó tí bọ́ọ̀lù tí mo sọ fún ẹ. Kí ni tiẹ̀ bẹ̀? Wọ́n náà wọ̀ ò fẹ́ princess mọ́, ò fẹ́ náà nìyẹn. Kò dẹ̀ sí kò sẹ́ni wọ́n ni màá ṣe. Ó ṣe ọmọ yìí kíní kankan ti ní. Tẹ́ẹ̀rí ẹ̀kọ́ tún dá sọ̀rọ̀. Ó fẹ́.
Hello.
Hello, princess.
Fado.
Èmi náà ni ẹyẹ méjì ò kì í jàṣà. Kíní kan fún ẹ tí ó yẹ. Kò sí ẹ̀dá kankan tó lè gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Princess, òun níbi tó ló jẹ́ máa padà bọ̀. Òun ní láti dààmú ààrẹ máa padà bọ̀ nílé.
Oh, torí o ti dájàlẹ̀ láàrin mi àtọkọ mi sìn, o expect pé kémi àti ẹ máa sọ̀rọ̀. Ojú ẹ ló dẹ̀ máa ṣe tèmi àtọkọ mi máa padà tí máa fi mú invitation wedding wá wá fún ẹ, ṣùgbọ́n. Ọjọ́ kíjọ́ tó bá tún pè fóònù mi. Kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀, ọmọ orí ìgbọ́ kì í rí ìdíjókòó. Ilẹ̀kùn òde kí ní ìsinmi, má ẹ bá pè fóònù mi mọ́, àjẹ́bẹ̀ òní ní ìsinmi. Kí ló ṣẹlẹ̀?
Èmi ni princess ṣe pé fún. Èmi kì í sọ fẹ́ sọ. Èmi Fado. Kò sí problem. Kàkà kíkó má jẹ sèse, ó máa fi ṣàwádànù ni. Sí wàhálà.
Ọlọ́run, olórí burúkú yìí ti dájàlẹ̀ láàrin mi àtọkọ mi báyìí, tí ẹ ń pè mí mọ́. Jọ̀ọ́, jẹ́ kí Fọláwọ́ mi padà, Ọlọ́run jọ̀ọ́.
Bọ̀dá Kamilu.
Ẹ́ ń tánu.
Bọ̀dá Kamilu. Èmi ni.
Wọlé.
Mo ẹ wọ́ jàre à. Ẹ wò, ṣe bá mi rí bọ̀dá mi.
Mo rí, mo rí.
Ibo lọ́wọ́?
Ń bẹ nu ilé. Ó wò pé èsì tí ń bẹ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ kò kálẹ̀ dáadáa, wá ní pé kóun wá gba ọyẹ́ ńlá ní àyìn.
Wọ́n kí lè tẹ́ máa ń ṣe báyìí?
Mo serious.
Èsì tó wà nílé kò tó wá wá síbi.
Ẹyin tó sọnù.
Ẹ serious jàre, àní mo wá bọ̀dá mi.
Wo sórí tí n bá parọ́ fún ọ kí n mọ́tò lọ́hùn ògùn rè ń bẹnu ilé.
Ẹ rí ẹ lọ gbé wọn jáde, wọ́n wà nílé. Ẹ fi mí lẹ̀ jàre, ẹyin òkè mọ̀gbà téèyàn bá ń ṣe kí lè tẹ́ máa ń ṣe báyìí náà.
Wọlé. Èrè sórí à ń bọ́ sọ́nà láti jẹ òun fi wá sàkọ. Kò yẹ kó rí báwọn sórí gbogbo àwọn tiwa tí mo sì mọ̀ kò sí tí ò tí wà bírí o, ó sàmọ̀ tiwa sáfẹ́jì.
Èmi ò mọ ẹ̀yin náà lẹ́mọ̀, èmi ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ o, èmi mọ̀.
Ìdájí ló jí lọ. Sórí tiwa tiẹ̀ náà tó bá lè cooperate tó jẹ́ pé o sọ̀rọ̀ ààrẹ di èèyàn pàtàkì, wọn náà ó rọ̀rọ̀ gbà ó ríire gbà bí ni.
Ẹ kó máa lọ. Ẹ fi mí lẹ̀, fi mí lẹ̀, ẹ̀yin ò mọ nǹkan tí ẹ mọ̀gbà téèyàn bá ń ṣe every time máa.
Iná ilé lọmọ ehoro rẹ̀ ó padà yá gbẹ̀yìn. Gbogbo ẹ̀ ló pọ́n yìí àfi bí ọ̀lẹ̀ àwẹ̀. Kọ́ lóun sì ṣe oògùn kan kó sì jù sí mi pé Kamilu o mú fún tiwa o, kí n sì bọ́lẹ̀ kí n wá gbogbo ẹ̀ ṣe pọ́n látòkè àfi bí Professor Pella. Gbogbo àwọn tiwa tá a sì mọ̀ náà rè là ń jọ ń mú nǹkan jẹ yá. Tiwa Savage ó gùdù bí àmọ́ bí tiẹ̀ ó ṣe rí báyìí.
Sista Tóbi, Sista Tóbi, kí ló ṣe yín? Inú mi, inú mi, inú mi. Kí ló ṣe yín níkùn? Inú mi, inú mi, inú mi. Yẹ orí yín, Sista Tóbi, kí ló ṣe yín lórí? Orí mi, orí yín ṣì wà ń bẹ̀, Sista Tóbi. Sista Tóbi, kí ló ṣe yín lọ? Ah, ẹsẹ̀ yín tún ní jẹ́ stadium tí ó ti dé, kinní yẹn ti bẹ̀rẹ̀. Sista Tóbi, ṣẹ́sẹ̀ yín ló tún lọ, ẹ̀yìn tún ní báyìí jẹ́ dájú òde sí ilé. Sista Tóbi, Sista Tóbi, ẹsẹ̀ yín ni ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àti Sista Tóbi ó ti dé orí yín, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Sista Tóbi, orí yín ṣì wà ń bẹ̀.
Mo ti bọ̀ o. Ọ̀gá, mo ń bọ̀ o. Ọ̀gá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Mo fẹ́ rí yín kó mọ́ bàa sí náà ni. Ẹ káàbọ̀.
Báwo ni nǹkan?
Àdúpẹ́ fọlọ́run.
Ṣàlàáfíà ni.
Àdúpẹ́ jẹ́. Ẹ̀yin mo fẹ́ rí torí.
Torí ẹ̀yin náà lẹ sọ fún mi pé gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe fún mi tí ò dáa nínú ilé yìí tí ń dùn mí lọ́kàn, kí n mọ̀ rí i pé mo fi mo ń sọ fún yín.
Ṣé kò sí?
Kó mọ̀ bá sí ní ẹjọ́ tiwa ni mo fẹ́ fi sùn yín.
Kí ni tí wàá ṣe fún ẹ?
Tiwa yìí ṣe èèyàn o.
Ṣó ṣe ẹ ni?
Ó ṣẹ̀ mí, kì í ṣe bí ẹ̀ṣẹ̀ bíi ti bá.
Ṣó bú ẹ ni?
Kò bú mi.
Kò fún ẹ lóúnjẹ jẹ?
Ẹ̀ ń fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bírú tiwa ṣe wà ń sẹ́mọ̀ pé èmi ní ìsìn pẹ̀lú yín àti di mọ̀lẹ́bí àti kòlábò ti pẹ́, ẹ ti mú mi bí ọmọ, kódà wọn ò lè mọ̀ pé àìṣẹ̀ bí, ṣùgbọ́n àti wọnú ara wa àti lẹ̀pọ̀ ti pẹ́. Ẹ wá worú tiwa bí ẹ ṣe mú wọnú ilé yìí, bí ẹ ṣe mú wọnú ilé yìí, mo ti kọ́kọ́ mú dé ẹrú ni, torí kì í sọ ọmọ inú ilé yìí. Wọ́n wá tọ́jú rẹ̀ tán, wọ́n wá sọ déèyàn gidi, òun náà ìka kan fẹ́ wọ́n dì mọ́.
Tiwa ó ṣàmọ̀ pé Tiwa ó ti darapọ̀ mọ́ wọn nú ẹbí.
Ẹ jọ, kí ni Tiwa fẹ́ fi san fún wa? Madam, mo sọ fún Tiwa pé kó jẹ́ kí n mọ̀ ná òun lọ́rẹ́, ó yarí mọ́ ń lọ.
Kí ló ṣe fún ẹ? Má nà o, má nà o.
Àní kí n mọ̀ ná ń pa tiẹ̀, kí n mọ̀ lùlù abẹ́ǹtẹ̀.
Àbẹ̀ǹtẹ̀ bá wí kó lù bí ti báwo? Kí ló ṣe fún ẹ?
Mọ̀dámú, ó dàbí pé ẹ gbọ́ slang mi, àwọn àṣà tí ń bẹ́ ń tà ń sìn, mo fẹ́ mọ̀ náà ń jà bẹ́ẹ̀ lórí, ó dà, mo fẹ́ mọ̀ tú sí i.
Kí ló ń tú sí? Kí ló ń
Ó dà, tí yìí náà bá tún yẹ yín, mo fẹ́ mọ̀ fọ́ lẹ́nu mọ́gì.
Má fọ́ lẹ́nu o, má fọ́ lẹ́nu, tó gbọ́. Báwo má máa dá mi gbèsè ń bí, ká tún máa wọ́n ká máa gbé lọ sí hospital, ó máa fọ́ lẹ́nu, kí ló ṣe fún ẹ?
Oh my God, oh my God, kí ni mo lè lo o? Yín sì gbọ́dọ̀ là mọ́lẹ̀. Ó dà, madam, ní tí mo fẹ́ sọ ni pé bírú tiwa ṣe wà kó wọlé, kí n sì ná fẹ́lẹ́ lórí bẹ́ẹ̀dì, kí n bọ̀ sí òò, kí n sì sùn lé, kí n mọ kóbo.
Kamilu, ò ní làákàyè, ò ní làákàyè o. Mo lọ wọ́n gidi kan ló fẹ́ bá mi sọ, ló ń sọ nonsense látẹ̀kan. Mo lọ bí important thing kan lọ́wọ́ lọ. Oh, serious. Nuisance. Ẹ bá gbọ́ kátikàti kátikàti ọ̀rọ̀ tó bá mi sọ. Kò nà fẹ́lẹ́lẹ́. Ó wá jù sókè.
Fẹ́lẹ́lẹ́ kọ́ mo pé o, kí n ná fẹ́lẹ́. Kí ló wà níbi kéèyàn máa gbọ̀nyàn tó ẹ tó ẹ? Ṣé ọ̀gá ò mọ ọmọ ṣé kí ló fẹ́ fi ìṣẹ̀sùn oore? Yóò mọ lọ rí nǹkan jẹ́ ń gbòòrò, yóò mọ wá bíbá, yóò mọ wá ṣe kíni, ọ̀tọ̀ lẹ́ni tí ń bọ́ ẹnu ẹlòmíì ò mọ bọ́ sàlẹ̀ ń gbòòrò. Ẹ ṣe rí pé mi gan lọ́pọlọ sá, sọ yẹ kí mi mọ tébùrú ọ̀rọ̀ yìí sá. Èmi tó jẹ́ pé ó ń ṣe ló yẹ pẹ̀lú ọlá ńlá tọ́lọ̀ ń fún mi, ń ṣe ló yẹ kí n wọ ọkọ̀ Ọ̀yọ́ tààràtààrà, kí n lọ lè bá bàbá wa ọ̀hún tọ́, bàbá ẹ fún mi lóòka o, kí n sì rọra mú, kí n kọ́máǹdì rẹ̀ pẹ̀lú tóònù mi, kí n sì ná fẹ́lẹ́, kí n mọ kárábájá, kí n mọ kárábájá, kí n mọ kárábájá. Ah, mo ṣe mistake sá, ṣé mo ṣe ti lọ tú ọ̀rọ̀ yìí síta báyìí, ṣé ó lè wọ́ọ̀kì mọ́ sá? Oh my God, ò ṣe é.
Báyọ̀ máa gbà lẹ́yìn, ah, máa rí fíìmù yẹn Ọlọ́run, Ọlọ́run máa rí fíìmù, Ọlọ́run gbà mí sọ fún máa rí fíìmù kí ni mo fi sí ìdáyà.
Kí ló ń ṣe? Ó sọ pé èmi ló máa lọ pa, àbí kí ló sọ?
Ẹni ni máa pa, máa mí sọ pé wọ́n kírun aago 4 lé lórí, gbà mí sọ pé tí màá gbẹ̀mí ẹ̀.
Sórí pọ́ dẹ̀ ni ẹ. Like, ìwọ ni mo rí tó gọ̀ jù láyé. So tell me, ó fẹ́ lọ pààyàn, ó dẹ̀ lọ lọ́wọ́ lásán, àbí? Ẹ̀ṣẹ̀ ló fi ń pààyàn? No, tell me, ṣé ẹ̀ṣẹ̀ ló fi ń pààyàn? Wait, wait, wà ní mo sọ pé o gọ̀ sẹ́. Tó bá dẹ̀ di next time tó ti mọ pé o gọ̀ bẹ́ẹ̀ yẹn, àwa tó mọ pa àlọ́pọ̀lọ́ wa bá wa ká yẹ díẹ̀ ní ọpọlọ wa. Báwo ni màá fẹ́ lọ pààyàn tó máa kọ̀ lọ lọ́wọ́ lásán, no weapon, kò sí kankan, kò sí anything? O ò níbọn, o ò ní kankan, o kàn fẹ́ lọ bẹ́ẹ̀. Okay, wait, ká tẹ̀ ní pé mi ì lè sọ pé kò mú bọ̀n, because tó bá mú bọ̀n lè implicate ẹ̀, because ọlọ́pàá lè pàdé, anything lè ṣẹlẹ̀. But kí ni simple now. Wàá dẹ̀ lọ bá bọ̀bọ̀ ta rí níjẹta yẹn, wàá dẹ̀ lọ bá wa lọ sọ fún bọ̀bọ̀ ta rí níjẹta. Nǹkan tó kàn máa cost ẹ̀ ní go. Bọ̀bọ̀ yẹn gbé ṣe ọmọ pé l'acid lọ́wọ́. Wàá kọ̀ dẹ̀ pípẹ́, ọ̀rẹ́ mi o, mo máa fẹ́ nídìí acid mẹ́rin ṣe nǹkan kan kíní kan. Wàá kọ̀ dẹ̀ ra wọ́wọ́ kékeré kan, wàá dẹ̀ fún ló bá tán. Tí ẹni pé tó bá ti débẹ̀, wàá wá, wàá wọ̀ tún, wàá wò sí, wàá dà sí lójú, ló bá tán.
Mo ṣe acid ni mo fẹ́ ta ni.
Ọ̀rẹ́, tó bá nídìí acid ló bá, má bí mi foolish question.
Tó mú ní lágbo yẹn nọ́mbà ìjọ fún mi.
Nǹkan tó máa sọ dà ń sọ fún mi pé ṣé acid ló ń tà? Kí sẹ́ mo fi save.
Ẹ̀yin mọ̀lẹ́bí ejò, ẹ̀yin àgbáríjọ ejò, ẹ̀yin lẹ parapọ̀ tẹ́ ẹ dáwọ́jọ tẹ́ ẹ pọmọ tèmi. Ibikíbi táyé ejò bá wà, àbí àpáta ni, orí igi ni, inú wo ọ̀gán ni, inú wo olẹ̀ ni, gbogbo bíkíbi tẹ́ ẹ bá wà kẹ́ ẹ máa dòkú bẹ́ẹ̀ mo sọ fún yín. Ewúrẹ́ funfun lápá kan ọ̀tún, àgùntàn fífi màlàkà ẹ̀sẹ̀ òsì sílẹ̀.
Adé fún Ọ̀rúnmìlà jòun Àjàyí jọ ṣọ̀tá ara wọn. Ǹjẹ́ ẹgbẹ́ orógbó ọmọ mi di 11 o, ó ti dẹni akàn. Gbogbo ẹnikẹ́ni tó bá fọ ẹnu kàn ẹ́ kó kú pí. Àtàrí rẹ̀ di 11, ó ti dẹni akàn. Gbogbo ẹnikẹ́ni tó fẹnu kàn kó kú pí. Àsálà rẹ̀ di 11, ó dẹni akàn. Gbogbo ẹnikẹ́ni tó fẹnu kàn kó kú pí. Gbogbo bí kí wọ́n bá kọ́ mọ̀ kú, kọ́ mọ̀ kú léra wọn. Àṣubúlébú báyìí ni kọ́ mọ̀ kú, kọ́ mọ̀ kú, kọ́ mọ̀ kú. Ìkọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ yọ. Tó bó ti jẹ́nu kò ní dáa fún yín, ẹ̀yin wèrè yìí.
Má gbé ṣeré, má gbé yẹ̀wò, má tẹ nírú, má má fojú jọ, má fàyàfà, àlọ́ má fọ̀hún, oró ni o.
Ẹ Kampo, ṣó ti rí Tiwálé ni?
Kò dájú àti rí rárá lónìí.
Níbo lọmọ yẹn wá lè lọ látàárọ̀? Kò dẹ̀ ń rìnrìn òṣì báyìí o, kò ní rìn òṣì lẹ́sẹ̀. Á better kí lọ report ní police station.
Ó dáa báwọn, ó dáa. Sẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe pabambarì rẹ̀, kí ẹ lọ sí ọgbà àwọn sójà ní nọ́mbà 172 battalion, àbí ká lọ kó àwọn navy wọlé, bóyá sì lọ kó àwọn SARS ni.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu sàn. Kí là ń sọ, kí lẹ̀ ń sọ?
Ṣebí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun ni mo sọ lé lórí. Ṣé àmọ̀ràn mi ni ò dáa ni, àbọ̀rọ̀ ẹnu mi, àbẹ́mi gangan fúnra mi ni ìwúlò?
You are sick.
Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ kalẹ̀, tá a sì bá yín mú àbá tó dáa, tá a sì bá yín fi lé. Èmi ìjọ tí n bá tún ti advice yín lórí irú ọ̀rọ̀ báyìí ni kó mọ̀ dá kọ́kọ́ kan mi lẹ́sẹ̀ ni tí n bá ti advice yín. Ìwà tí àwọn bàbá ò nínú tí wọ́n employ ìlú rẹ̀ sínú ilé, tí wọ́n bá ti sọ̀rọ̀ kan, tí wọ́n bá ti advice wọn báyìí, lọ́wọ́ kan wọ́n gbà, wọ́n tún fi séńjì tẹ̀lé lẹ́yìn. Irọ́ tí wọ́n kọ́, àwọn àtẹ̀yẹ ẹgbẹ̀gbọ́n wọn, wọ́n kàn mọ́ ṣe tó wù wọ́n ni.
Má gbé ṣeré, má gbé yẹ̀wò, má tẹ nírú, má má fojú jọ, má fàyà.
Ẹ madam, ẹ láti bò?
Láti Continent Bank.
Continent Bank. Ṣé kò sí?
Mo ní lẹ́tà fún yín.
Okay. Wait, okay. Thank you.
Yeah, what else? What else?
Ẹ take care. Ìwọ la tún rí gbọ́ lọ́tọ̀ yìí báyìí. Ah, no, kò possible.
Kí ló ṣẹlẹ̀?
What?
Kí ló ṣẹlẹ̀?
Aunty, wọ́n ní company wa jẹ́ 600 million naira. 600 million naira. 600 million.
What?
How come?
Ah, ṣé yáwó ni?
Àyàwó kò yé mi. Wait, wait. Ẹ̀gbọ́n. Kai. Ẹ̀gbọ́n dẹ̀ ẹ bá sọ pé àwọn yàwó tó tó yìí.
Kò sọ fún mi kóun yáwó. No.
Kí ló wá ń ṣẹlẹ̀ nínú ilé ìtòrò ọ̀nà? Kí ló ń ṣẹlẹ̀ gan, àǹtí? Irú wàhálà ò lélẹ́yìn náà? Tí wàhálà ṣe wá àti rí tiwa. Eléyìí tún ṣẹlẹ̀, 600 million, níbo ni mo ti fẹ́ kó? Oh no, what is all this now?
Ẹ ní sùúrù o. Ṣé rí títí wá yẹn, lágbára Ọlọ́run máa fẹsẹ̀ ara ìrìn wálé. Ilé nkẹ́tẹ̀ jẹ́ ká find out. Ẹ bẹ ẹ pẹ̀gbọ́n yín. Ẹ pé ká béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ọ̀rọ̀ owó ìṣe jẹ́.
Ah, Daddy, níbo ló dà?
Yeah. Ah, èmi lọ sọ́fíìsì nìyẹn.
Ah, this early?
Ah, ṣé o ń gbọ́? Mo ní àwọn èèyàn tó ti ń dúró dè mí rẹpẹtẹ. As a matter of fact, àwọn òyìnbó mi gan tán dé láti Germany, ọmọ àti wà lọ́fíìsì tó ń dúró dè mí.
Ti gbọ́.
Then tó bá dọ̀la, mo sọ fún ẹ pé mo ń lọ Germany.
Ah ah, Germany báwo? Ẹ sọ fún mi o.
Ṣé mi sọ fún ẹ?
Ẹ sọ fún mi.
I thought I told you. Mo ń lọ Germany by ọ̀la.
Ṣé ẹ ní pẹ́ ṣá?
Ah no, now just one week.
Ah, one week.
Ah, kọ́ mọ̀ kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé mo ẹ̀ ṣe ń travel ni?
Èmi nìkan ló máa ń kùn lọ.
Ah ah, ìwọ nìkan, ṣé ìwọ nìkan ló wá wà nílé? Àbúrò mi wà nílé náà. Ẹ Ẹ wá tí ẹ máa jọ sọ̀rọ̀ wá, ẹ wá bí ṣe máa sóúnjẹ.
Problem àwọn black nìyẹn, mi ò kí ń ṣèyàn.
Wo, take care, èmi lọ nìyẹn, màá rí yín.
All right. Ẹ take care.
All right, ó dàbọ̀ sà.
All right then.
Ah, fún nǹkan tẹ̀ tí wọ́n sọ yẹn ti lọ bẹ́ sí mi, sister. Ah, Ọlọ́run ti lọ bẹ́ sí mi gan. Ẹ̀bẹ̀ mi ò kí ń ṣèyàn. Ẹ má pẹ́ máa ń pè mí ní black demon, máa fi hàn yín sí i. Ṣé ní láyé yìí, obìnrin àtobìnrin lè mọ̀ tó máa ń close jù. Bíi ti yín kọ́, ẹ̀yin àti daddy yín lẹ close jù. Ẹ ṣé mi ò kí ń ṣèyàn ni?
Ṣé kí n máa close mọ́ daddy mi ni?
Kí ló dé tẹ̀lé close mẹ́mi? Ṣé mi ò ṣe close up mọ́ ni?
Mo ti gbọ́.
Ah, no problem, àwa ṣe fún yín. Máa lọ 6 weeks, mi ò ní dé. Ah, ẹ bá mi kọ ọ̀rọ̀ tó ọmọ mi nìyí ni.
Eré lẹ̀ ń ṣe.
Eré ni mò ń ṣe. Ah, okay, no problem.
Kí lẹ ṣe?
Tí n bá fún yín lóúnjẹ, ẹ máa jẹ.
Ah.
No, seriously, ẹ máa jẹ.
No, ṣé kò sóúnjẹ fún mi ni?
Ah, no, ẹ tẹ lọ, ẹ tẹ̀lé wọn.
Ó yá jọ.
Ẹ tẹ̀lé wọn kẹ́ lọ gbóúnjẹ, bí wọ́n ní fún yín lóúnjẹ sẹ́ẹ̀. Ah.
Kí ló wà nílẹ̀? Kí ló wà nílẹ̀?
Mò ń ṣe rice lọ́wọ́, máa kàn ṣàánú yín ni.
Yeah.
Máa wo tàbí àmọ́ ọmọ yín lára. But normally ẹ kẹ́ tẹ̀lé wọn ni.
Àǹtí. Àǹtí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wá tẹ̀ ṣe ń sunkún? Báwo ṣiṣẹ́ ẹ̀gbọ́n ti gbé kọ́ kí náà sọ?
Ó ti gbé.
Thank God. Ẹ kí ló wá fẹ́ kún?
Olóhùn mọ́ owó ni. Owó dájú ni. Olóhùn mọ́ ọmọ ni. Òun ọmọ ìyàwó yẹn ni. Òun dẹ̀ bínú relocate lọ sí abroad pẹ̀lú owó yẹn.
No. Ah, no. No, kò possible, àǹtí. So ẹ̀gbọ́n jẹ́ àdúrú gbèsè yẹn sílẹ̀. Wọ́n wá dé mọ́ ibà, wọ́n ní kémi máa san gbèsè lọ. Àwọn èèyàn máa burú o. Black people. Kai!
Yóò dùn mí rárá. Ọlọ́run dúró de fún nǹkan mi ni. Kóun lè sọ fún mi pé kí n máa lọ́nà mi. Ó ní máa lọ́nà mi kí n máa gbóhùn mọ́. Pípẹ́ kó tẹ́lẹ̀ mi ò bí mọ́ fún òun. Ó lélẹ̀dá àwọn èèyàn mọ́ pupa mọ́ dúdú lélẹ̀dá àwọn èèyàn. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ̀gbọ́n fẹ́ bà tèmi jẹ́.
7 years wasted.
Ẹ̀gbọ́n fẹ́ bà tèmi jẹ́.
7 years wasted. Ah! 7 years! Ah! Mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. I invested my time. Everything tí mo ṣe. Mo wọnú ilé lọ́kọ̀ gbogbo ẹrù mi pátá iṣẹ́ kan ní family yìí mo wẹ́ gan.
Gbogbo ilé, gbogbo company, gbogbo mọ́tò, ẹ̀gbọ́n gbà. Tiwa, kí ló ṣe ẹ́? Ah, kí ló ṣe bí ló ti ń bọ̀? Eh? Come on, talk to me. Kí ló ṣẹlẹ̀? Tiwa, are you okay?
Kan bọ̀dá mi, 600 million. Ibo ni wọ́n ti fẹ́ rí adúrú owó yẹn báyìí?
I don't know. Mi ò mọ̀ rárá rárá. Tí mo bá sọ fún ẹ pé mo ní 3 million nínú account, irọ́ ni mo ń pa fún ẹ. Kò sí anything mọ́. Mo pe bọ̀dá mi títí títí, bọ̀dá mi ò gbé call mọ́. Kí wá ni mo fẹ́ ṣe? Ṣé tí wàá rí ibi tọ́rọ̀ dé? Mo ti plan wípé a máa move out kúrò ní ibẹ̀. A máa lọ get bóyá a room self-contained kí mi àti ẹ̀ jíjọ lọ máa gbé bẹ́ẹ̀. Tí bá dẹ̀ wà ń bẹ̀, màá try láti plan what next to do.
Bọ̀dá mi, ṣé ẹ lè padà síbi tẹ́sí wà ní? Ibẹ̀ yẹn máa pè yín ju bí yìí lọ.
No, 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 no. Mi ò lè padà síbẹ̀ yẹn. Kò sí yàtọ̀ much náà láàárín lọ́hùn yẹn àti bíbá yìí. Àwọn yẹn gan mò ń hustle níbẹ̀ yẹn gan ju bíbá yìí lọ. So, and besides, tí mo bá tún wá ní kí mo tiẹ̀ fẹ́ lọ sàn, ibo mo fẹ́ fi wọ̀ sí? Mi ò lè fi ẹ́ lẹ̀. Thank God pé àǹtí ti lọ. Wọ́n ti kó rẹ̀ kúrò ní ibà. Àwa náà just few weeks náà fún wa náà bíbá ká máa fi pack out. Jẹ́ kí n mọ́ra lọ pack out, ká pack out kún bí kí rọra gbalé. Kí mi náà bẹ̀rẹ̀ sí ní wá ìyàwó tí mo máa fẹ́ kọ́lọ́n tiẹ̀ ṣèyanu. Tọ́lọ́n bá dẹ̀ ti ṣèyanu, a ní problem mọ́ nìyẹn.
Bọ̀dá mi, ṣé ẹ nígbàgbọ́ ní Ọlọ́run?
Yeah, of course.
Ẹ believe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe?
Mo nígbàgbọ́.
Ok, tó bá ti dọ̀la, màá ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín.
Oh, okay.
Láti relax nsìn torí gbogbo orin tó lóorùn yẹn, kọ́kọ́ relax kó sùn. Tó bá dé ìrọ̀lẹ́, máa gbé ẹ jáde, ṣùgbọ́n má ronú o.
Okay, I'm sorry. Èyí náà, ẹ má rò kankan.
No, I'll be fine, I'll be fine.
Ẹ má ro anything, ọ̀bọ̀dá mi.
I'll be fine, okay. Come on. Sorry there. Sorry.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, ₦600 million. Ó nìkan tí mò ń forí rọ.
Are you serious or you're joking? ₦600 million. That is a lot of money. Eh? Ṣé wọ́n try láti sọ fún mi sí pé gbogbo wàhálà tó lọ ṣe l'abroad, eh? Everything kò lọ bẹ́yẹn. Èèyàn burúkú lẹ̀gbọ́n ẹ̀ o, èèyàn burúkú ni. Báwo ló máa ṣe ṣerúkọ bẹ́yẹn? Báwo ló máa ṣe ṣerúkọ bẹ́yẹn? Eh?
Ó tẹ̀ mí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Sórí, wọ́n ní ẹni tí èèyàn bá sùn tì lèèyàn máa ń jarun pálu. Ìwọ nìkan náà lè wá sábà. Gbèsè gbèsè mú kan san lọ́tún lọ́sì káàkiri. I'm just tired. Ká ní mo mọ̀ kí má tiẹ̀ wá sí Nàìjíríà. Wọ́n náà mọ nǹkan tí mò ń bá kiri. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, anything tó bá lè fi assist me, please, I beg you in the name of God.
Ah,